Wọ́n ti rí kinní yẹn bété, ṣùgbọ́n a lọ àbọ̀ àbọ̀ ọmọ jẹ́. Ẹ̀ máa fẹ́ kí a tún program yìí mú gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀. A ní àlejò ńlá láàrin wa lónìí. Àwọn ló máa sọ orúkọ wọn àti àwọn nǹkan tí wọ́n ti ṣe lórí ìtẹ̀síwájú ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ gbìyànjú, tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá wa share program yìí.
Kọ́ má bàa flag ẹ̀.
Torí pé wọ́n flag wa and ẹ mọ̀ pé nǹkan tí a fẹ́ ṣe lónìí, nǹkan tó yẹ kó dé ilé, kó dé oko ni. Mo máa sábà sọ̀rọ̀ kan wípé tó bá yá, a máa ní ilé ẹ̀kọ́ Yorùbá. Kò yẹ kó jẹ́ gbàtà bá dé higher institution lọ́sẹ̀ máa kọ́ wa ní nǹkan tó jẹ́ ìjìnlẹ̀ Yorùbá. Ẹlòmíì á wú ga báyìí, á ní mo dìídì lọ kọ́ Yorùbá ní yunifásitì ni. Ẹ̀yìn á dẹ̀ máa pa mí. Ó lọ kọ́ Yorùbá ní yunifásitì, kí ló wá ń ṣe láti primary? Kí ló ń ṣe láti secondary?
Síbẹ̀síbẹ̀, ò tí gbọ́ Yorùbá òun.
Síbẹ̀síbẹ̀, tẹ́lómi bá sọ Yorùbá báyìí, eyín máa ká ni, nǹkan á máa kọlura ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ó máa gbé kalẹ̀ ọ̀rọ̀.
Ìdí nìyẹn tí mo ṣe wò ó pé irú àwọn bàbá wa yìí, ká ní wọ́n ń bí lónìí, kó bá wa sọ̀rọ̀ díẹ̀. Then topic ta fún program tèmi ó ní pé kí ni o, etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Ẹ rí pé wà tí mo ń ṣe program lánàá, mo sọ̀rọ̀ kan, mo ní àwọn èèyàn kan mú message kan wá bá mi, pàápàá jùlọ nípa màmá wa, Màmá Onítìrí movement, pé gbà tí mo gbọ́ message yẹn, pé mo weak, pé mi ò for 30 minutes mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n mo padà gbọ́ ohùn tó sọ fún mi wípé oore ọ̀fẹ́ mi ó tó fún yín. Ó túmọ̀ sí pé kí ni o, àwa náà la máa padà ṣẹ́gun, bó tilẹ̀ hùn kí ọ̀tá gbógun tó. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìgbà tí mo fi máa wọlé lálẹ́, mo gba message lẹ́sẹ̀kẹsẹ̀ lórí message tí mo ti gbà láàárọ̀ tẹ́lẹ̀ wípé wọ́n ti padà fi gbogbo àwọn ènìyàn yẹn sílẹ̀. Torójoojúmọ́ ni mo máa ń wò ó, ǹgbà mi máa tiẹ̀ pé Comrade Ewédọ́gbọ́n pé Ewédọ́gbọ́n wà ká ní pé àwa lọ kó níjọ́ tá a jáde lógùn State fún Occupy, àwọn àmì tó ń wò wá, tó ń lọ, tó ń bọ̀, tó kó bọ́ sọ́wọ́, kó gbogbo ẹ̀yẹn, ká láwa lọ súnmọ́, kí ni ò bá ṣẹlẹ̀ báyìí náà? Ó máa ń di ọ̀sẹ̀ kínní, ó ń dọ̀sẹ̀ kejì, ó ń dọ̀sẹ̀ kẹta, ó máa ti pọ́sẹ̀ kẹ́, ó máa póṣù kan. Gbogbo ìgbà ló ń kan wá lóminú tá ò lè sọ síta. Ìgbà táwọn kan tún máa wá ba nǹkan jẹ́, wọ́n tún wá lọ ṣe voice note kan, bóyá torí ẹ̀ lọ́ tún ṣe flag mi. Ẹ nídìí kẹ́ flag, ẹ farabalẹ̀. Èmi ò bẹ́nikẹ́ni jà, mi ò bẹ́nikẹ́ni ṣépè, mi ò dẹ̀ bú ẹnikẹ́ni. Níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ bá ti kọlù wá, á kọlù yín. Ṣe bọ́rọ̀ Yorùbá lálá ń lépa ẹ̀? Kí ló wá dé tó fi máa di pé má foko mi ṣàlà, nígbà tó jẹ́ pé a ò tiẹ̀ tí a sì ń jagun ká tiẹ̀ kọ́kọ́ láàlà ná, lẹ́nìkan ti ń dábàá má foko mi ṣàlà? Tá bá wá láàlà ọ̀hún tó ń kọ́ àrà wo la máa fira wa dá? So ńgbà tó jẹ́ pé ọ̀rọ̀ struggle yìí ni gbogbo àjọ ń sáré ẹ̀, kò tí ì yẹ ká máa sọ pé ẹnìkan ti Pọ́ọ̀lù, ẹnìkan ti Apollo. Ọlọ́mú ń dọ́mú ìyá ìgbé kò ì dáa. Ohun tó bá dé bá ẹnìkan, ó yẹ kí gbogbo wa mọ̀ pé gbogbo wa ló dé bá lórí struggle yìí, ká dẹ̀ dìde. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn tó ń gbógun tiwa gan, ọwọ́ wọn á jábọ́.
Owó wọn bọ́.
Bọ̀tọ́ bá ti mú ẹnìkan síkún, àwa máa parọ́. Ìgbà míì wọ́n á mú àwọn kan, à ní jẹ́ kó gbọ́pọ́ ti mú wọn.
Àwọn kan á sún sẹ́yìn.
Àná sì, ìgbà tó fi lẹ́tà kan hàn mí, lẹ́tà yẹn ni mo ló weak mi pé Olúwa, kí leléyìí? Wọ́n ní àwọn tí wọ́n kó o, pé wọ́n ti dájọ́ fún wọn wípé kó lọ fi wọ́n sí German cell, life sentence, tàbí kó lọ yẹgi fún wọn. Mo ní lórí kíni? Sọ apààyàn ni? Ah, wọ́n ní ojú pọ̀ apààyàn lọ pé because felony.
Treasonable felony.
Treasonable felony. Ah, mo wá ń ronú kíní yẹn lọ́wọ́, a ṣáà ń fìgbàgbọ́ gbé pé àwo ibi tó máa já síná, Ọlọ́run tó bá sì jẹ́ Ọlọ́run ṣá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, gbà tó máa dìrọ̀lẹ́, message kan ó jáde wípé wọ́n ti fi wọ́n sílẹ̀ ńgbà tá à ń ṣe program. But ọlá pé òòrùn máa ń wọnú bá a ṣe wà ń sìn, a ò lè rójú gbogbo nǹkan. Àyín tẹ̀ ń comment ń sìn, mi ò lè rí ká àfi tá a bá wọnú mọ́tò. Ẹ̀yin náà rí agbègbè ibi tá a wà bó ṣe rí. So gbaya gbaya ó ní là ń wo Elédùmarè lọ́ọ̀kan.
Inú òrùn dẹ̀ la wà.
Inú òrùn dẹ̀ ni, so a ò lè rí gbogbo message kà. But tó bá ti tó àsìkò kí n check message ń sìn, a wọnú mọ́tò, so shade á lè wà, á lè ríran ka message. So gbà tá à ń ṣe message lọ́wọ́ lánàá, message kan wọlé wípé wọ́n ti fi àwọn tí wọ́n kó lẹ́kọ̀ọ́ sílẹ̀, but mi ò tètè rí, kò jẹ́ kí n lè appreciate Ọlọ́run àti ẹni tó send message yẹn. Not until tí mo délé lálẹ́ tí mo wá ń check àwọn messages tó wọlé. Ẹ mọ̀, àwọn míì á súre fún wa, àwọn míì á bú wa, àwọn míì á fẹ́ràn wa. So ó ti di kíni o, ó ti di bárakú fẹ́ni tó bá mọ̀ pé òun níbi tóun lọ. Now ni mo fi sọ pé etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. Message tó jáde yẹn, màá play ẹ̀ fún yín, ẹ̀ gbọ́. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, lẹ́ẹ̀kan sí, mo fẹ́ káwọn bàbá wa yìí kí wọ́n dárúkọ wọn fún wa àti àwọn ìgbésẹ̀ wo làwọn náà ti gbé lórí struggle yìí, torí ẹlòmíì kò gbé ìgbésẹ̀ kankan, bíi kó ṣáà máa pàṣẹ, kó ṣáà máa ṣèṣe ọba, kó ṣáà máa ṣèṣe ẹ tọ́jú mi, ẹ fún mi lówó, ẹ dáwó wá. Tó wá dẹ̀ ti gbowó òun, ẹ lè mọ kókó nǹkan tó fi ṣe.
Owó, owó, owó ni.
So but àwọn wọn tiẹ̀ sọ̀rọ̀ kan shock mi nígbà tí mò ń sọ fún wọn wípé Ọlọ́run ń lo àwọn ọmọ Yorùbá díẹ̀díẹ̀ o. Kò sí ọ̀nà méjì tí mo fi ń rówó o, lẹ́yìn káta ògùn jẹ̀dí, àgúnmu, ọṣẹ arọ́bí, ọṣẹ agbélépọ̀tà, tùràrí àánú, òróró àánú ni mo fi ń rí tọ́rọ́kọ́bọ̀. Ohun tó wà dẹ̀ fún mi mú mi kọjá sọ́dọ̀ àwọn àgbààgbà ọlọ́dẹ, àwọn àgbààgbà àgbẹ̀ yẹn. Ìgbà míì mò ń ná 120, mò ń ná 150,000. Àlejò wọn lásán tí wọ́n délé ní ìsinyìí, wọn ò fẹnu ṣe, ó ní iye tó gbé wọn débi láti ibi tó ti wá. So kì í dẹ̀ ṣe pé à ń ṣe kínní fún family wa nìkan.
Rárá o.
À ń ṣe torí gbogbo ìdílé wa, gbogbo ìran wa.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n á wò pé ok, ẹ̀yin náà tẹ́ wá délé ni, àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé? Kì í ṣe kákan máa báyàn jà.
Bẹ́ẹ̀ ni.
Ọpọlọ táwọn míì ń lò Ńgbà tó bá ti ṣèranù tán, tó rí nǹkan tó fẹ́ sọ mọ́, wọ́n wá ti èébú bọlẹ̀.
bú èbú.
Wọ́n á ní wọ́n lágbájá yẹn, ìwọ tàmẹ̀dò yẹn, ẹ ọba ìlú kan, ẹ ìjòyè ibì kan, ẹ àwọn kan sọ̀rọ̀ báyìí, ẹ ìwọ kìíní kan, wọ́n wá dojú ọ̀rọ̀ rú.
Yorùbá Nation campaigner, wọ́n wá di blogger.
Yorùbá Nation campaigner.
Wọ́n wá di blogger.
wọ́n á di Blogger, wọ́n á tún mú fraka mọ́.
Fraka mọ́, bẹ́ẹ̀ ni.
Tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Aláǹlépa bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ lójú, bó ṣe fẹ́ ráàyè, bọ́kàn wa ṣe fẹ́ balẹ̀.
ohun tí à ń jà fún, Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ wo la gbé?
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà wo ló yẹ ká tọ̀?
Àwọn kan ládìjọ fọwọ́sowọ́pọ̀ ta nílẹ̀ yìí nsìn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàrá tá à ń ṣe lọ́wọ́ ìkànnì yẹn lókè lọ́hùn yẹn, foundation kan la tún yọ síbi yìí lọ́wọ́ yìí. So a dẹ̀ mọ̀ yìí pé lẹ́yìn ìgbà táwọn olóṣèlú bá ṣe gbogbo tó fẹ́ ṣe tán, àmọ́ gbèsè tó kàn tá a fẹ́ gbé.
Bẹ́ẹ̀ ni.
Òun ló sì ká wa lọ́wọ́ kò kì í ṣe pé bóyá wa náà mọ̀ pé ó yẹ ká ti ṣe yàrá bíi 10 síbí, káwọn ẹ̀dìyẹ ti máa lọ, kẹ́lẹ́dẹ̀ ti máa lọ, kẹ́jà àrọ̀ ti máa lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ sìn ó gba ọgbọ́n. Lẹ́yìn ìdìbò, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó pẹ̀lú nǹkan tá a sì ń wojú ẹ̀. So ìgbésẹ̀ wo nìwọ náà ń gbé lórí struggle? Ṣé kò kàn bí èébú kọ́ mọ̀ pé wọ́n ní champion èébú ni, àbí kọ́ mọ̀ pé wọ́n ní ọba fracas, àbí kọ́ ṣàmọ̀ pé ọkùnrin mápá, kò sẹ́ni tó lè bú, kò sẹ́ni tó lè lù? Ìyẹn ò gbé wa débì kankan. Bàbá, ẹ jọ̀ọ́, inú mi á dùn. Àwọn èèyàn wa nílé wọn fẹ́ gbóhùn yín lẹ́ẹ̀kan sí, wọ́n á dẹ̀ fẹ́ mọ̀ àwọn orúkọ ìgbésẹ̀ wo lẹ ti gbé ní Facebook, àwọn orúkọ wo lẹ ti ṣe ní kúkúrú ní gbòǹgbò sà.
Ẹ ṣeun, alàgbà Àpótí Ẹ̀rí.
Yes sir.
Bàbá wa Àpótí Ẹ̀rí.
Yes sir.
Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun.
Kábíyèsí Ọlọ́run.
Torí pé àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní yiniyini kẹ́mi lè ṣe míì.
Yes sir.
Tá a bá dúpẹ́ orí àná, Ẹni ò lè rí míì.
èèyàn lè rí mi o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tí ò bá dúpẹ́ orí ẹgbẹ̀fà, ó ti bẹ́gi dínà orí gbèje. Ṣẹ́rí ọkùnrin tó bá ń sun rárá fẹ́gbẹ́ ọkùnrin, akọ́ṣẹ́ ló ń ṣe o, nítorí pé kò rọrùn. Ṣé ká fi lélẹ̀ ká máa bọ̀ nínú igbó ni, tàbí ká tiẹ̀ fi àyè lẹ̀ ká máa sọ̀rọ̀ kí gbogbo ayé máa gbọ́, tàbí ká fìyàwó àtọmọ́lẹ̀ ká máa ṣe iṣẹ́ gbogbo ìlú, iṣẹ́ gbogbo ìlú pàápàá, ká tún wá máa ra data.
ọjọ́ 2, 3, 4, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3.
Data kékeré kọ́ ni ẹni tó ń ṣe fídíò.
Mo ń lo data 4,000, 3,000, 3,500 lọ́jọ́ kan gbà mí.
Ẹ̀hẹ̀n. So nípa bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká kí alàgbà Àpótí Ẹ̀rí, kí wá ṣe Àpótí Ẹ̀rí nìkan àti gbogbo àwọn ìsọ̀ǹgbé wọn tí àwọn olóyìnbó ń pè ní crew member.
Yes sir.
Torí pé iṣẹ́ ni wọ́n ń ṣe níbí.
Yes sir.
Iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, òun náà ló gbé mi wá síbí pé àwọn tó ń ṣe iṣẹ́ akọni báyìí, ó yẹ kí a kí wọn, ká yìn wọn. Ẹ má jẹ́ ká bú èbó mọ́. Ẹ lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ni Adébánjọ Bámidélé Jonathan, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìlú Òwe tàbí Bàbá Yorùbá. Ẹ lórí ọ̀rọ̀ Yorùbá yìí, àwa náà ń kó ipa kékeré tí agbára wa lè gbé lórí ọ̀rọ̀ Yorùbá. A ní gúrùpù fún ilẹ̀ Yorùbá yìí tí à ń pè ní Gbogbo Ọmọlúwàbí Lápapọ̀.
Láti ọwọ́ Ọlọ́run àtọwọ́ mi láti dá sílẹ̀. A dẹ̀ ti ń rí gbogbo àwọn nǹkan tó ń jáde níbẹ̀ tó yẹ pé àwọn èèyàn wa tí wọ́n mọ nǹkan kan nípa Yorùbá Nation yìí tẹ́lẹ̀, wọ́n ti ń mọ̀ sí pé à nǹkan kan wà ó táwọn kan ń gbé kalẹ̀ tí wọ́n ń pè ní Yorùbá Nation. Ìyẹn nǹkan kí Yorùbá Nation tó dé, láti 2010 lè èmi ti ń wò gẹ́gẹ́ bí olùkọ́ èdè Yorùbá wípé èdè wa ti ń kú lọ, nítorí pé àwọn tí wọ́n colonize wa, àwọn nǹkan wà tí wọ́n ti gbà lọ́wọ́ wa tí a ò fúnra. Nǹkan márùn-ún ni wọ́n gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí n sáré mẹ́nubà nítorí àkókò. Lákọ̀ọ́kọ́, àwọn òyìnbó yìí wá, wọ́n kó àwọn baba ńlá wa lẹ́rú. Nígbà tí wọ́n kó wa lẹ́rú tán, àwọn baba ńlá wa nígbà tán dé ìlú wọn lọ́hùn, wọ́n ń fi wọ́n ṣe iṣẹ́ bíríkì, nítorí pé kò tíì sí technology àti ṣe mixing machine nígbà yẹn láti mix concrete àti bricks tá à ń pè ní bíríkì àbí block. Àwọn baba ńlá wa náà kọ́ àwọn ilé ńláńlá tí à ń pè ní skyscraper building, 25 story, 30 stories. Àwọn baba ńlá wa tán kọ́ yìí, ṣẹ́rẹ́ àwọn ọmọ tán bí sílùú yẹn, àwọn ni wọ́n ń pè ní Black America. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan tó ń jẹ́ Black America o. Ọlọ́run dá dúdú sí àyè dúdú, ó dá funfun sí àyè funfun. Kẹ́ lè mọ̀ pé Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà tí Ọlọ́run ṣẹ̀dá ayé, gẹ́gẹ́ bí Bíbélì kan ṣe sọ wípé níbẹ̀rẹ̀ Ọlọ́run dá ọ̀run àtayé, Bíbélì ò sọ fún wa wípé Ọlọ́run pín sánmọ̀ yìí sí méjì àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ. Tílẹ̀ bá ṣú ní ọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú níbí, àwọn lè wà lọ́sàn-án lọ́hùn. Ṣé sánmọ̀ kan yìí kọ́ la jọ ń lò ní? Ṣé ẹ dẹ̀ rí àwọn tó wà nílùú òyìnbó lọ́hùn tí wọ́n wá colonize wa? Ẹ rí bóyìnbó ni wọ́n, aláwọ̀ funfun ni wọ́n, àwọ̀ wọn kò gba oòrùn bíi tọ̀dọ̀ wa ń bí, torí ẹ̀ ní Ọlọ́run ṣe dá snow tàbí ọyẹ́ àti yìnyín sọ́dọ̀ wọn. Ṣẹ́ra wa níbí, tá a bá wà nínú oòrùn, a máa ṣiṣẹ́, a máa làágùn níbí, kò dẹ̀ ní ní wá lára. Ọlọ́run dá kálukú sáàyè ẹ̀, ṣùgbọ́n àwọn colonizer yìí ni wọ́n wá náà pín wa ń yà. Ọ̀rọ̀ sì pọ̀ ń bẹ̀, ẹ jẹ́ kí n ṣẹ́kù kúrò lórí ẹ̀ torí ibi tá a fẹ́ yà ló pọ̀.
Lórí àwọn ibi tá a fẹ́ yà mo tiẹ̀ fẹ́ kọ́kọ́ gbọ́ Message yẹn.
Ẹ̀hẹ́n. Now, ṣé wá rí lórí àwọn nǹkan táwa náà ti ṣe gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí orúkọ mi, Adébánjọ Bámidélé Jonathan, àwọn tí wọ́n bá ti ń tẹ̀lé mi láti 2010, wọ́n á mọ̀, wọ́n mọ̀ mí wípé mo jẹ́ olùkọ́ èdè Yorùbá tí a dẹ̀ máa ń kọ́ àwọn èèyàn ní òwe àti ohun gbogbo tó jẹ mọ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá lórí Facebook. Orúkọ gbàgede wa ní Ìlú Òwe àti Ìṣẹ̀dálẹ̀ Yorùbá. So kò sí àṣà àti ìṣe tí ò sí ń bẹ̀. Kódà ìró dídùn ìlú a máa ń sọ ń bẹ̀. Orúkọ tí à ń jẹ́ yàtọ̀ sí orúkọ táwọn òyìnbó gbé wá fún wa. Gẹ́gẹ́ bí èmi tí mo ń sọ̀rọ̀ yìí, kí n má forúkọ ẹnikẹ́ni ṣàpẹẹrẹ, Jonathan tí mò ń jẹ́ yẹn, mi ò mọ̀ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n Adébánjọ àti Bámidélé inú ẹ̀ gangan ni mo mú lójú, torí pé orúkọ ilẹ̀ Yorùbá nìyẹn. Yorùbá dẹ̀ ni wá, àdẹ̀ ní jẹ́ orúkọ kórúkọ. So nítorí ìdí èyí, kí má dènà pẹnu nítorí àkókò, àwa náà ti gbìyànjú díẹ̀ kó tó di pé Yorùbá Nation dé, táwa náà tó fara kún. Ní báyìí, mo fẹ́ sọ fún àwa ọmọ Yorùbá wípé ẹni bá máa gba àkàrà lọ́wọ́ ọmọdé, òun láti tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́ o. Ẹni tí ò bá dẹ̀ tó ya ọlọ́mọ ṣe kì í pa lákàrà. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tá ó bá jẹ́ lótìtọ́ la fẹ́ gbalẹ̀ Yorùbá, ó ní àwọn ètò kan tá a máa ṣe, ṣùgbọ́n àwọn ètò yẹn a àti ìṣe o.
Àwọn ètò yẹn ò sí ńlẹ̀.
Kò sí ńlẹ̀ o.
Hey.
Nítorí pé wọ́n Ọlọ́run jọ pèsè oúnjẹ fún mi, wọ́n Ọlọ́run pèsè oúnjẹ fún mi, ọ̀rẹ́ nìkan ó ní ẹja tútù rẹ̀ gbà wọ́n fún ẹ, Ọlọ́run ti pèsè.
Ó dà bàbá, ẹ jẹ́ kí n sáré interrupt yín níbi tí abadé yìí. Ẹ ní pé ó ní àwọn nǹkan kan tí ó yẹ kí àwa ọmọ Yorùbá ká ṣe tó bá jẹ́ pé lótìtọ́ la fẹ́ dá dúró, tó bá jẹ́ pé lótìtọ́ la fẹ́ tẹ̀síwájú, la fẹ́ gbòmìnira, pàápàá jùlọ àwọn tó jẹ́ olórí wa tó yẹ kí wọ́n gbé kalẹ̀ fún wa láti lè tẹ̀lé, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ ṣàkíyèsí wípé kò tí ì sí ńlẹ̀.
Kò sí ńlẹ̀.
Ládùúrú gbogbo ìrìn àjò tẹ́ ti rìn nílẹ̀ Yorùbá nípa ìṣẹ̀ǹbáyé, nípa àṣà, nípa èdè, nípa ẹwà èdè, nípa òwe àti nípa nǹkan tí ọmọkùnrin àtọmọbìnrin fi ń ṣakitiyan.
tí Yorùbá dúró fún.
Ok, ká tó padà wá síbẹ̀ yẹn, mo fẹ́ sáré sọ̀rọ̀ méjì mẹ́ta kan, mo dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan kan ni mo fi sọ pé etí tó gbọ́ àlọ ó yẹ kó gbọ́ àbọ̀.
Dandan.
Màá fẹ́ wọnú mọ́tò láti wo comment tó máa máa jáde lórí ọ̀rọ̀ yìí. Ẹ bàbá, ẹ jẹ́ ká súnmọ́ iwájú ń bẹ̀ yẹn sà, torí ẹ ṣe sà, torí ọ̀rọ̀ yẹn ti dá àárẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ lára. Bàbá, ọ̀rọ̀ yẹn dá àárẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ lára ńgbà tó gbọ́ pé àwọn tí a jọ ń ṣe occupy, àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation, torí gbà tó lọ dé police station, wọ́n sọ pé àwọn kan occupy, wọ́n sọ pé àwọn kan ti bàbá Akíntóyè, àwọn kan ti bàbá Yorùbá Nation ló kó wọn pọ̀. So ńgbà tó wá sọ pé àwọn tó sọ pé wọ́n ń ṣe Yorùbá Nation yìí o, pé wọ́n máa sọ wípé wọ́n ti dájọ́ ọkú fún wọn. Ah, mo ní ọjọ́ ọkú báwo? Jésù ó bá wa sọ báyìí, àṣé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Kẹ́ lè máa wo àwọn èèyàn wa bó ṣe ń da ìrẹ̀wẹ̀sì sọ àwọn èèyàn lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà míì wà tó jẹ́ pé wọ́n ti kú. Àwọn àgbàlagbà míì wà tó jẹ́ pé wọ́n ti ní hypertension lórí the way tí àwọn èèyàn wa tí wọ́n fi ń gbé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So bàbá, mo fẹ́ káwọn ènìyàn wa kọ́ gbọ́ message tó fẹ́ dá wàhálà yẹn lẹ̀. So gbogbo yín tẹ́ jẹ́ follower mi, ohun tó bá ti mú kẹ́ gbọ́ message yìí, kẹ́ mọ̀ pé message yìí, ẹni tó sọ kò mọ̀ ọ́ mọ̀, wọ́n ṣe mistake ni. So ẹ má ka message sí message gidi wọn. Ẹ má message yẹn ò wà valuable mọ́, because àwọn tó tiẹ̀ sọ pé wọ́n ní kó lọ pa wọ́n, wọ́n ní kó lọ jù wọ́n sájàlẹ̀, wọ́n ní kó lọ jù wọ́n sí life sentence, gbogbo wọn pátápátá ló ti dé lánàá báyìí. So màmá Onítìrí, mo bá yín yọ̀. Màmá Olúfúnkẹ́, mo bá yín yọ̀. Màmá wa, màmá Kogi, mo bá yín yọ̀ gidi. Bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, mo bá yín yọ̀ o, torí pé ẹ̀yin lẹ kọ́kọ́ lu aago tọ́pọ̀lọpọ̀ wa fi jí. Àìmọye àwọn bàbá ńlá wa tó ti ń ṣe kínní ìta ò bá wọn dá sí. Ìgbà táwọn bàbá wa Ìbà Gani Adams bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, àwa máa ń sá sẹ́yìn ni pé the way táwọn eléyìí fi ń ṣe kínní, ẹni tí ò bá láyà kó má tẹ́rí sí. Ìgbòho ló dìde. Èmi ò fẹ́ mọ nǹkan tí ẹ sọ pé Ìgbòho ṣe sẹ́. Ìgbòho ló gbé ìgbésẹ̀ tí wọ́n káṣọ kò lójú eégún.
Ìgbòho ni olùlànà.
Ẹ jẹ́ àsọpọ̀ Ọlọ́run ló lùlànà bàbá. Ọlọ́run kan lo bàbá Ìgbòho, ó lò wọ́n. So láti jẹ́ kó pọ̀lọpọ̀ kó tún yáyà, kó tún yáyà, kó bọ́ sí díẹ̀. Ó wá ṣe ní láàánú ohun tí àwọn ẹlẹ́jọ́ kọ̀rọ̀, ẹlẹ́jọ́ àbòsí, ẹlẹ́jọ́ lára àti ìka ènìyàn tí wọ́n ń ṣe lọ́tún lósì báyìí. Ara ẹ̀ lélẹ̀ tí mo fẹ́ gbọ́, tí mo fẹ́ kẹ́ gbọ́ yìí. That's why tẹ́ bá ti gbọ́ message kan, ẹ má sáré máa jẹ́ kó máa bug yín. Ẹ farabalẹ̀, kẹ́ kún fàdúrà. Tó bá yá, ìmọ́lẹ̀ á tàn, òkùnkùn tó ṣú, òkùnkùn biribiri á yí lọ. Ẹ gbọ́ message yẹn.
Ẹ̀rọ kan fi orúkọ Jésù, orúkọ ànábì kọ́ máa kó alómi ìbẹ̀jẹ̀.
Mo fẹ́ forward ẹ̀ sí.
Abẹ̀rẹ̀ sí ń gbéra wọn á ṣe yẹ̀yẹ́. Kínní yìí tí à ń ṣí àkìrí yìí. End last kó tó dé.
A dẹ̀ ti bá débì kan lẹ́ẹ̀kan yẹn. Mi ò mọ bí message yẹn ṣe.
Ìgbà tí message bá ti
We need to wise. Ó fi orúkọ Jésù, orúkọ àná.
Ó má dẹ̀ dùn mí kẹ̀.
Tí message bá ti pọ̀.
Ọlọ́run Olódùmarè á gbé wa ń jà o. Ẹ kújọ́ mẹ́ta o. Ó tọ́jọ́ mẹ́ta tí mo ti sọ̀rọ̀ sílé gbẹ̀yìn. Ẹ kó lè dáná là ń bá.
Yẹ lójú agbá.
Ẹ̀yin èèyàn mi, mo máa farabalẹ̀ wá message yẹn torí.
Mú òfin tó fi dè wọ́n nìyẹn o, bẹ́ẹ̀ tó plan coup nísìnyí gbogbo yóò bọ́ta yóò ti
Òun lélẹ́yìí o. Ẹ wo bí bàbá yìí ṣe serious bí ẹni pé nǹkan ti ṣẹlẹ̀, àṣé kò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àdìyọ gbọ́.
Ẹ ló mo kí o gbolé o. Ṣe rí àwọn ọmọ Yorùbá, ẹ̀rọ kan fi orúkọ Jésù, orúkọ ànábì kọ́ máa kó alómi ìbẹ̀jẹ̀. We need to wise. Kò fi orúkọ Jésù, orúkọ àná fi gbalẹ̀ Yorùbá o. Ó ní ọ̀kan tó fi gbalẹ̀ Yorùbá, ó dẹ̀ náà tó fi mọ́ lílẹ̀ ìgbà ẹ̀ kí ilẹ̀ ẹ̀ kó tó dúró. Ọ̀rọ̀ mi yé yín. Gbogbo kí scammer ni láti petition, occupation, occupation, kéde kan sàn, gbogbo ẹ̀sán, gbogbo ṣọ́ọ̀ṣì, ó sọ wọn lọ́wọ́ sí prison báyìí o. Ẹmọ tó sún ọmọ yẹn sí báyìí, ṣé ń gbọ́? Ó dá kó pa ọ̀tá wọn, ó ní kó pa ọ̀tá wọn, ọkọ̀ tá wọn kò ẹ̀rì sí life life life, kó kú sí prison. Ṣé ọmọ yẹn sìn pé ọmọ alùpùpù ayé wọn ní prison and prison yẹn rèé, ó máa jẹ́ prison underground tí kò ní sí iná, kò ní sí iná, kò ní sí anything.
Ṣé ń gbọ́?
Ẹrú tẹ èèyàn mọ́ ti yín o. Ẹrú tẹ èèyàn mọ́ ti yín o. Ẹ mẹ́rin kí ó ní tìrì kó tì í wọ gbó lọ o. Wọ́n ní tẹ́tí máa ṣe kékeré kan sìn bí àríkí mi wọ́n tó pè tó bá tún jáde, tó bá tún kó yín, ọmọ ìpele máa tẹ̀lé yín, èpè ní o. Wọ́n ní ìbùkún fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe, ọgbọ́n ta wà láyé yìí. Ó ní ẹni tó ń parọ́ tó bá mọ̀ ẹ, ẹni tó parọ́ fún mọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ ká ṣí ọpọlọ wa, ká ṣí etí wa, ká mọ̀ wọ́n tá à ń ṣe o. Ẹ ká mọ̀ wọ́n tá à ń ṣe o. Láti petition, occupation, reclaim, kíní kan, igba, gbogbo ẹ̀ Ló bọ́ sí o. Ọ̀rọ̀ ṣẹ́rí àwọn ìlú tó fẹ́ kó nílùú, ọ̀rọ̀ pé ká kó nílùú kò ń ṣe kan tó gba gidi o. Biafra 1967 àbí 1957 náà ni wọ́n ti ń béèrè tó fẹ́ kó ní Nàìjíríà o.
67.
How many years sígbà yẹn? Almost 53 or 57 years láwa sí èní. Wọ́n yìí wà ń bẹ́ o. Kíní yóò gba gidi, sùúrù ló gbà. Ọlọ́wọ́n máa tó mọ Elédùmarè tó ọmọ yín tó á tó ṣẹ́ ẹ̀ láṣẹ pé ẹ̀mẹ́kẹ́ni kan tí ń sẹ́ni kú o. Ìjìnlẹ̀ Marcus nìyẹn. Bàbá yẹn láti August, I think it's August, October last year, ó ti wà ní Turkey. Ìyẹn ní tìyẹn ló ti débi tó dé o. Ọmọlọmọ tún rèé sìn occupation kìíní kan reclaim òun máa kìíní kan occupation, gbogbo ẹ̀ lórí irọ́ ni o. Tó bá tún tí ẹ̀yin tẹ́fẹ́ lọ jáde again, kò jẹ́ tó èmi ò èpèlè má fi sìn yín o. Mo ti ṣe kí ni, mo ti pìtì fún yín, mo ti dárò fún yín. Tẹ́lẹ̀ bá lọ ṣe lé ayépẹ̀lẹ̀ fọ́ra ẹ̀ ṣe ayé o. Ẹ̀mẹ́kẹ́ níbọ̀ rí tí ìyẹn iṣẹ́ ọmọdé. We are Yorùbás. Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye. Ẹ̀mẹ́kẹ́ kí depression wípé à kíní yóò àbúrò gbà, ayé yóò gba gìràgìrà, kò gba gidi, sùúrù ló gbà. A máa pín. Ọ̀run ti sọ bẹ́ẹ̀, Olúwa ti sọ bẹ́ẹ̀, Elédùmarè ti sọ bẹ́ẹ̀, a máa pín. Ó ti ṣúọ̀jù. Sùúrù ni, sùúrù ni o, sùúrù ló gbà o. Ẹ̀mẹ́kẹ́ níbọ̀ rí tí yìí o, ọgbọ́n tá ń la.
Kò jẹ́ bó ṣe jẹ́. Díẹ̀ lẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yẹn. Mo fẹ́ sọ nǹkan méjì kan lórí ọ̀rọ̀ bàbá tó sọ̀rọ̀ yìí, torí mo rí àwọn kókó ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tó sọ, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ òtítọ́. Number one, ìtí kìí ṣe òtítọ́ ń bẹ, ẹ jẹ́ kí n fi yẹn pamọ́ ná, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ síbi àwọn ọ̀rọ̀ tó sọ tó fara jọ òtítọ́. Number one tí bọ̀dá yìí sọ, èmi ò bú yín o, mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ rí message yìí. Ẹ̀rù ìjà kọ́ ló ń bà mí o. Àwọn tó máa jà
Irú ẹkùn kì í ṣe bí tójú.
Àtọ́sà, àwọn tó máa jà, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń gbàdúrà fún jà, àwa là ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ pé kọ́ ní sùúrù. So ẹ̀rù ìjà kọ́, tó bá ti jẹ́ pé oníjà ni máa yọrùn ni wọ́n á máa bá yín fà, ẹ máa bára yín fà lọ. Ṣùgbọ́n mo fọlọ́run bẹ̀ wá, tó bá jẹ́ wípé ṣe lọ́kàn déédéé kúkú rọ́ tó ń wá gbélé wa lọ́wọ́ pé ẹ tún lọ sọ ilé fáwọn ọmọ Yorùbá Nation láti fi tú wọn ká, láti fi jẹ́ kí àárẹ̀ àti ìrẹ̀wẹ̀sì kó bá wọn, ẹ jẹ́ ká stop ẹ o. Tó bá jẹ́ pé kì í ṣe pé wọ́n ń kúkú rọ́ wá bá wa, tó jẹ́ pé ìṣe ni àwa fúnra wa ńgbà tá a bá dédé gbọ́rọ̀, a ò kí ń farabalẹ̀ ká sẹ́ ọ̀rọ̀ yẹn wò, ká yẹ̀ wò, irú ọ̀rọ̀ wo leléyìí, ṣé òótọ́ leléyìí, ṣọ̀rọ̀ ilé ìjó òótọ́. Ẹ wọ̀rọ̀ tèmi àti bàbá wa Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀ tá a tírìtì lánàá, ọ̀rọ̀ yẹn wà provoking, torí pé ẹni yẹn dárúkọ bàbá Akíntóyè pé bàbá ní pé kí gbogbo ọmọ Yorùbá Nation ló máa dìbò.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀yin náà gbọ́?
Mo gbọ́, ah, mo gbọ́.
Bàbá Akíntóyè kọ́ ló sọ bẹ́ẹ̀.
Tí bàbá bá fẹ́ bá wa sọ̀rọ̀, bàbá máa ń jáde ni.
Ìsára kí bàbá jáde.
Tí bàbá ò bá jáde, tọ́ba ẹni tí wọ́n rán yẹn, ẹni tó sọ̀rọ̀ yẹn, mi ò rò wípé bàbá ló rán wọn.
ọkọ rán àwọn Alàgbà Kóìkí wà ńlẹ̀, ẹ bàbá Gbàgede Ìmọ̀, ẹ bàbá Lẹ́kìtì, ẹ àǹtí Dára, àwọn tó jẹ́ pé wọ́n sì wà pẹ̀lú bàbá bá ṣe ní pé gbogbo ẹ̀ fọ́n kábínà wẹ́dà tó yìí, àwọn kan sì wà tó jẹ́ pé tí bàbá bá fẹ́ wúkọ́, tí òun ọkọ́ wúkọ́ yẹn síta, wọ́n á wú sílé, wọ́n á ní ẹ lọ sọ fún wọn pé mo ti wúkọ́.
tó ń gbẹnu bàbá Sunday Igboho sọ̀rọ̀. Àti ẹ̀ máa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀.
Aha. So ńgbà tó wá sọ pé bàbá sọ wípé kí gbogbo ọmọ Yorùbá Nation lọ dìbò, lóòótọ́ a ò tako onídìbò, ẹni bá fẹ́ dìbò ẹ jẹ́ ó dìbò ẹ̀, ṣùgbọ́n láti sọ wípé bàbá Akíntóyè ní wípé ẹ̀yin ọmọ Yorùbá gbogbo yín ẹ lọ dìbò ń Sátidé, Ah, ó tún ní ẹjọ́ ẹjọ́ o, ẹ tètè bá wa pín o.
pé kóun pín káàkiri.
Bàbá ní pé ká pín kí gbogbo ilé gbọ́, kí gbogbo ará oko gbọ́. Ẹ jẹ́ máa bẹ̀rù Ọlọ́run o. Ìdájọ́ ń bẹ o fún gbogbo ọ̀dàlẹ̀ àti lórí gbogbo nǹkan tá a bá ṣe nílé ayé. Olùkọ́ àgbà, mo kí yín sà, ẹ kújọ́ mẹ́ta. Àwọn tí bá Gani Adams nìyẹn, mo kí yín. Kákan déédéé máa parọ́ òṣì, ah, Ìbà Gani Adams sọ báyìí, ah, bàbá Májàsọ́lá sọ báyìí, ah, Màmá Onítìrí ṣe báyìí, ah, bàbá Akíntóyè ṣe báyìí, ah, àwọn ọ̀rọ̀ tí ò yẹ, ọ̀rọ̀ yẹn wá ń ba ọkàn àwọn èèyàn jẹ́. Ṣé àwọn ìyá tó ti náwó ní ká sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn bàbá tó ti náwó ní ká sọ? Ṣé àwọn ọmọ Yorùbá lókè òkun tó jẹ́ pé wọ́n ti fara ṣiṣẹ́ bí ẹni máa kú wípé àwọn fẹ́ padà sílé láti lọ sinmi, Tí wọ́n dẹ̀ ń wá gbogbo ọ̀nà tí wọ́n ń ígà wípé báwo ni ilé ṣe rí, ṣe lè ti ṣe dé sí, báwo lẹ ṣe tún lè ṣe sí, tó dẹ̀ ń náwó pé kí lè lè dáa, tí wọ́n dẹ̀ sì rí kókó owó tó ń ná. Ṣé yẹn ni ká sọ ni ká tó wá máa dá ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn? Gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé ẹ wà ní kọ̀kọ̀, ẹ̀ ń ṣerú nǹkan báyìí, ìdájọ́ Ọlọ́run á wá yín rí o.
Àmì àṣẹ.
Ìdájọ́ Ọlọ́run ò ní fò yín o. Ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ́kàn ń jeopardize gbogbo idea, gbogbo brain work àwọn èèyàn wa.
Ètò ọmọ Yorùbá.
Gbogbo ètò ìlànà táwọn ọmọ Yorùbá ń là kalẹ̀. Àwọn kan parọ́ mọ́ wọ́n, sọ ti bàbá Akíntóyè, ìyẹn ò tí ì débì kankan. Àwọn kan tún jáde, wọ́n ní wọ́n ti lọ pa gbogbo àwọn tó tẹ̀lé Màmá Onítìrí lọ sí occupy.
Ẹ wo bàbá, ṣé kí n má tàn yín?
Yes sir.
Ṣé rí ilé ayé yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ oríṣiríṣi ènìyàn ni Ọlọ́run dá sáyé.
Yes sir.
And ìmọ̀ wa, òye wa kò lè dọ́gba. Ṣé rí, tẹ́ bá bu ìrẹsì agolo kan, kò sí bẹ́ẹ̀ ṣe ní rí kàńdá nínú ẹ̀. Ṣé rí àwọn tí wọ́n ń ṣe gbogbo ìwà yìí, àwọn gangan ní kàńdánú rẹ̀ sí.
Bàbá, ẹ tiẹ̀ ṣì máa sọ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ sì ń bọ̀, ẹ sábà wa kó dání. Ṣe rí ohun tèmi fẹ́ mú jáde gangan ni pé Àwọn kan wà ń kọ̀rọ̀ kan tó ń dédé ṣe ìjọba Yorùbá Nation yìí lọ́tọ̀ tí anybody ò rán wọ́n iṣẹ́.
Ọ̀rọ̀ ń gbinú mi.
Ṣé mo kí mo sọ̀rọ̀ kan fún wa lẹ́ẹ̀kan?
Olóṣèlú ló rán wọn.
Ahẹ́n. Na èmi ò tiẹ̀ fẹ́ gbà wípé because àwọn olóṣèlú kan náà wà tó jẹ́ pé Yorùbá Nation ni wọ́n, wọn kàn pariwo ni.
Ẹ kì í ṣe gbogbo wọn.
Mo sọ̀rọ̀ kan sí, mo ní mẹ́ta ló pín sí nínú ọ̀rọ̀ tí bọ̀dá yìí sọ. Mo ní kan jẹ́ òótọ́ ń bẹ̀, méjì tó kù kì í ṣe òótọ́. Mo dẹ̀ sọ kan wípé wọ́n ní wípé wọ́n sọ àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ wọn wípé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, pé ká wo àwọn Biafra. Ẹ wo bí tó gbọ́rọ̀ yẹn gbà pé láti 1967 to 70 tó ti bẹ̀rẹ̀ wàhálà yìí títí to 2020, wọn ò tí ì rí gbà, pé Nàìjíríà kì í ṣe ẹni tí èèyàn ń bá fagídí jà láti gba nǹkan. Wọ́n rí yẹn sọ.
Wọ́n rí sọ́bọ̀ tá a tún lè wò ó.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Yorùbá yàtọ̀ sọ̀rọ̀ bí Yorùbá ṣe máa rìn ní tiwa yàtọ̀ sí báwọn ọmọ Ìgbò ṣe fẹ́ rìn.
Bọ́lọ̀ ń ṣe kọjú sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Now mo wá fẹ́ padà wá sórí ìtọ́sọ tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa káàdì yọ yẹ̀ wò, àti tó jẹ́ pé irọ́ díẹ̀ wà ń bẹ̀, pé Màmú Onítìrí, gbogbo èèyàn ti sọ mí lẹ́nu tó bá máa pè wọ́n ní wà tí Màmú Onítìrí ẹ̀ yìí, bàbá wòlíì Màmú Onítìrí ẹ̀ yìí, màmá Ẹ máa gbọ́, a nídìí ká gbọ́ màmá yìí.
Wọn ò ní àgbọ́yé.
Ṣe rí àwọn ìlànà tí màmá ẹ̀ bá tiẹ̀ wá jẹ́ fake, àwọn ìlànà tó gbé kalẹ̀ yìí, béèyàn bá jagbà lọ́wọ́ ẹ̀, téèyàn bá lò sí Yorùbá Nation yìí, á tù bá tù ṣe. Èmi ò ní sọjú ẹ ṣe mọ̀ pé oníkálukú wa, we are exposed to various things. Bẹ́ẹ̀ mi ṣe rí kọ́lẹ̀ ń ṣe máa rí. Yorùbá ní ìlú gángan nílùú ayé, ó kọ wájú sáwọn kan, ó kọ ẹ̀yìn sáwọn ẹlòmíì. A ò lè rí bákan náà, a ò lè sùn ká dorí kọbì kan náà. Ewu ń bẹ nínú ẹyin tá a kó pọ̀ sínú àpò kan ṣo, òwe lọ̀rọ̀ mi. Torí tó bá jábọ́ fọ́, gbogbo ẹ̀ parẹ́ nìyẹn. Bọ̀tá bá ṣe kélekèlé káàkiri, ìgbà tó bá tásìkò láti lo ẹyin, àárí díẹ̀ ṣàjọ o. Kí làbọ̀ máa sọ wípé wọ́n ti ní kó lọ pa gbogbo àwọn tó tẹ̀lé Màmá Onítìrí fún occupation, wọ́n ti ní kó lọ pa wọ́n, wọ́n ní kó lọ kó wọn sí underground cell, pé wọ́n ní rí, kò sí nọ́mbẹ̀, kò sí atẹ́gùn, kò sí pé ibi tó máa kú sí. Meanwhile, gbogbo wọn ló ti jáde lánàá báyìí, gbogbo wọn láti rí lánàá tó ti jáde. So ẹ jọ, torí Ọlọ́run, information tẹ́ bá máa gbé lórí struggle yìí, àní ẹ má gbé information, ẹ jẹ́ kó jẹ́ new. Àwọn èèyàn kan wà, wọ́n ti filé sílẹ̀, fi ọ̀nà sílẹ̀, wọn ò ní nǹkan méjì tó ń ṣe. Ẹ wo inú igbó tá a wà yìí, inú igbó Elédùmarè ló ń pe bí o. Ó lójú ẹni tó ń wọ bí, ó lójú ẹni tó ń wọ bí. Ìgbà tó rí pa bẹ̀rẹ̀ sí ní wá bí, àtàwọn tó ń mú wa wá, tó rí pa bẹ̀rẹ̀ sí ní wá bí, làwọn ará bí yẹn lọ sá sẹ́yìn.
Ọ̀dàlẹ̀ ò lè wọ́ bí.
Béèyàn bá jó ní kòtòkòtò tó bá wọ bí, nǹkan tó máa mú wa mú. Ẹ wò dáadáa, ẹ wo bí tá wà, ẹ wò.
Inú igbó ni.
Ìyàrá kan ṣo tá a ṣe ṣe nìyẹn for pending. So kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ẹ jẹ́ ká fi òótọ́ sí kinní yìí. Mi ò fẹ́ gba àlejò wa ní àsìkò torí wọ́n ní àwọn nǹkan táwọn fẹ́ bá wa sọ. Mo fẹ́ fi wọ́n lẹ̀, mo fẹ́ ṣí wọ́n lẹ̀, ṣùgbọ́n kó tó tó táìmù yẹn, mo fẹ́ gbé bàbá Ògùn Adúláwọ̀ wọlé torí àjọ máa ń ṣe program ni. Bàbá Ògùn Adúláwọ̀, ṣé ti wà ń bẹ̀? Ṣé mo lè rí yín invite? Àbẹ́yìn lẹ́ máa send ẹ̀ wá. Mo ti invite yín bẹ́ẹ̀ yẹn, ṣe máa wọlé? Mo fẹ́ kẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tí bàbá wa yìí fẹ́ sọ kó tó di pé ẹ̀yin náà tún sọ díẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí a sọ kalẹ̀ lénìí, torí pé tó bá jẹ́ pé àwọn èèyàn wa mọ̀ọ́mọ̀ ṣe gbogbo iṣẹ́ burúkú yìí ni, kó máa retí ẹ̀san, kó máa retí ẹ̀san. Bàbá Ògùn Adúláwọ̀, you are welcome, sir.
Ẹ kọ́ lẹ o.
Ẹ lálejò nílùú.
Ẹ lálejò lénìí.
Ẹ rà sá o.
Ẹ máa kúrò lẹ́, bàbá wa.
Ẹ sà, ẹ kú kó lè dáa.
Àmín o, gbogbo adá aláṣẹ Èdùmàrè.
Olódùmarè ò ní kò ní dójú tì wá.
Àmín àṣẹ Èdùmàrè.
Kó tó di pé a tẹ̀síwájú, ṣé kẹ́ tó di pé bàbá Ògo Adúláwọ̀ sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ ní fáwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ ní àti àwọn ìfilọ́lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ká ṣe, ṣe lè bá wa sọ láàrin 10 minutes to 15 minutes?
Ẹ ṣeun. Ẹ gbogbo àwa ọmọ Yorùbá tí a gbé òtítọ́ dání, èmi ò bá ọmọ Yorùbá àdàmọ̀dì sọ̀rọ̀, torí àwọn ọmọ Yorùbá kan wà tí wọ́n ń pera wọn lọ́mọ Yorùbá, ṣùgbọ́n tí wọn ò kì í ṣọmọ Yorùbá. Èmi ò pẹ́ ẹnikẹ́ni lọ́mọ àlè o. Kì í ṣe gbogbo ọmọ tí bàbá àti ìyá tó jẹ́ Yorùbá bí, kì í ṣe gbogbo wọn lọ́mọ àlè. Kì í dẹ́ ṣe gbogbo ọmọ tó jẹ́ pé bàbá kan Yorùbá, bàbá kejì èdè míì ní kì í ṣe ọmọ àlè. Ṣe rí ọ̀rọ̀ ọmọ àlè, a kàn máa fi ń ṣe èbú ni. Ẹlòmíín wà tó yẹ pé bàbá àtìyá ẹ̀, bàbá àtìyá tóbi.
Bàbá Ògo Adúláwọ̀, side attraction wà fún yín lẹ́ni o.
Mo wà pẹ̀lú yín. Ok.
Wọ́n ní á fún yín lẹ́ran jẹ o.
Ẹ má bínú.
Bàbá Ògo Adúláwọ̀,
Kí lẹ
wọ́n ní á fún yín lẹ́ran jẹ lẹ́ni o.
Ẹ àà, irú ẹran wo ni? Ṣọ́yà ni àbí èwo? Ah, Ọ̀ká rèé.
Ó rèé o.
Ọ̀ká lélẹ́yìí, ọ̀ká.
Ọ̀ká náà ẹ mú mọ́. Ọ̀ká
Wọ́n làdúrà tá a máa fi lè gbà lé ní báyìí, bàbá.
Ejò ọ̀ká ni.
Ṣé ìgbàdàrà afẹ́fẹ́ fún wa jẹ?
Ah, tá a bá ti parí àdúrà yẹn láwàá sọ bẹ́ẹ̀ ṣe jẹ́.
Ah!
Ejò ọ̀ká ni.
Wọ́n lọ́mọ ká ṣe kú pọ̀ ká.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọ̀ká ní ṣe púpọ̀ ká.
Ẹ̀yin àgbàlagbà ẹ máa ń sọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ sọ pé tí ọká bá ti kú, àṣẹ ẹnu ẹ ti sọnù.
Bẹ́ẹ̀ ni, àṣẹ náà.
Gbogbo abiyamọ la fẹ́ fi ṣàdúrà fún lẹ́nu.
Ikú bá péjò, ikú ti poró.
Wọ́n ní tí ikú bá pa ejò, ikú ṣé so àwọn ọ̀rọ̀ kan a fẹ́ treat àwọn kan lé ní yìí o. Ṣé ó ti yé yín?
Ok.
Ah, à ń bọ̀rọ̀ bọ̀, bàbá, ẹnì ṣòro lẹ̀ sà.
Ẹ ṣeun. Ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ jọ, àwọn nǹkan kan wà tí ó yẹ ká ṣe tí ó bá jẹ́ lóòótọ́ la fẹ́ gba Yorùbá Nation. Ṣe rí Yorùbá Nation, ó tóbi ju bí a ṣe ń wò lọ, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò tóbi jù. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ènìyàn, tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, kò lè rí bó ṣe yẹ kó rí. Tá a bá dẹ̀ ṣe nǹkan kan náà ní gbogbo ìgbà, tá a wá ń retí different result, kò lè ṣẹlẹ̀. Ṣe rí Yorùbá Nation yìí, lákọ̀ọ́kọ́ mo fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, gbogbo àwa pàápàá tí a jẹ́ Yorùbá Nation campaigner, kí n má pè wọ́n l'agitator, a agitate fún kankan, orílẹ̀-èdè wa là ń jà fún. Campaigner ni wá, a kì í ṣe agitator.
Bàbá, ṣe lè sáré túmọ̀ agitator àti campaigner yẹn láàrin ìṣẹ́jú kan?
Ṣe rí, olùjiyàn ní túmọ̀ agitator. Ẹni Tó ń jiyàn.
Àwọn tó ń jiyàn. Alátakò.
Agitator ni pé ẹni tó ń argue. Èmi àti yín lè máa sọ̀rọ̀ kí a máa argue ọ̀rọ̀, agitator nìyẹn. Ní tí wọ́n ṣe pè wá ní agitator ni pé torí pé àwa àti federal government ni à ń ṣe ìfàǹfà mọ́ra wa lọ́wọ́ náà ṣe pè wá l'agitator. Ṣùgbọ́n tá a bá fẹ́ wo ọ̀rọ̀ yẹn bó ṣe tọ́, campaigner ni wá. Àwa là ń campaign pé Yorùbá Nation ni a fẹ́ o, Yorùbá Nation ni kó bọ́ sí. Ṣe rí àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n tàn wá, àwọn ìgbésẹ̀ rẹpẹtẹ kan wà tó yẹ ká gbé tá a ti gbé láti ọ̀dọ̀ àwọn olórí wa wá.
Ṣe lè sọ méjì àti mẹ́ta?
Lákọ̀ọ́kọ́, ṣe rí, tí orílẹ̀-èdè bá fẹ́ dá dúró, ní láti gbé àwọn ètò kan kalẹ̀, ká yan àwọn committee kan tí wọ́n máa jẹ́ aṣojú. Kí ni ìtumọ̀ aṣojú? Tó jẹ́ pé tí àwọn aṣojú yìí náà máa jẹ́ intermediary láàrin ìjọba àti àwọn ọmọ Yorùbá. Ẹ lè sọ pé a fẹ́ bá ìjọba sọ̀rọ̀ sí kẹwàá ní kẹ́nìkan lọ léwájú, kálukú máa sá sẹ́yìn, nítorí pé gbogbo wa la mọ ìjọba ilẹ̀ Nàìjíríà wípé tí ẹnìkan bá ti gbé orí síta, wọ́n máa ṣán gímọ lórí ni. Ẹ mọ nǹkan tó ṣe fún bàbá wa Sunday Igboho? Àwọn náà lé bàbá Sunday Igboho sí ibi tán wà nísìnyí. Nàìjíríà gọọmẹ̀ntì ni táwọn ọmọ Yorùbá wa tán pẹ̀lú. Ẹ jẹ́ iṣẹ́ kò dín yẹn. Àwọn ọmọ ìyá wa kejì, àwọn Biafra, ẹ mọ nǹkan tí wọ́n ṣe fún Nnamdi Kanu tó sì wà ní abẹ́ ìgbèkùn wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Supreme Court today ti sọ wípé kí wọ́n dá ọ̀gbẹ́ni yẹn lẹ̀ lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n tí wọ́n kọ tí ọ̀gbọ́n yín sí àṣẹ ilé ẹjọ́. Ẹ ti mọ̀ pé Nigeria government kò sófin nílùú yẹn. Now, ṣé wá rí, àwọn body kan gbọ́dọ̀ wà lákọ̀ọ́kọ́ tí wọ́n máa advocate fún ọmọ Yorùbá.
Tí ò dẹ̀ tí ì sílẹ̀ báyìí.
Tí kò tí ì sí nílẹ̀. Ení. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, nígbà tí àwọn body yẹn bá ti dúró, tó jẹ́ pé àwọn ni wọ́n dúró fún ọmọ Yorùbá, àwọn yẹn gangan náà máa ṣètò fún gbogbo Orílẹ̀ state wa gbogbo láti lè kó ètò kalẹ̀.
That is, àwọn body yẹn máa wà káàkiri gbogbo state, kò ní jẹ́
Káàkiri. Pàápàá ṣe rí ìtí mo ṣe gbé òṣùbà àti òkàrí láyé fún àpótí ẹ̀rí Ni wípé iṣẹ́ tí wọ́n ń ṣe lójú àwọn èèyàn, àpótí ẹ̀rí lè kéré o, ṣùgbọ́n iṣẹ́ ńlá ni àpótí ẹ̀rí ń ṣe nílẹ̀ Yorùbá.
Ọlọ́run ní sà.
Ẹ má jẹ́ ká tanra wa. Ṣe rí bí àpótí ẹ̀rí bó ṣe dúró bí ọkùnrin mẹ́sàn-án àti àwọn ọ̀sán gbé wọn níbí. Orí security purpose, èmi náà ń kó àwọn kan jọ ní agbègbè mi, bó tilẹ̀ jẹ́ wípé àwọn àgbàlagbà kò wípé tá a bá ti ní nǹkan àgbà bí èwe là á rí. A nílò àwọn ètò ìnáwó kan, ṣùgbọ́n mi ò fẹ́ béèrè owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni, kó má dàbí wípé Yorùbá Nation tá à ń lé yìí ẹ̀ nítorí owó náà ṣe jáde. Èmi ò jáde nítorí owó o. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìrìn tá à ń rìn ó máa nílò owó, ṣùgbọ́n ẹni tó bá rí pé nǹkan tá à ń ṣe ó tọ́, tó bá lè ràn wá lọ́wọ́ láti lè tẹ̀síwájú, inú èmi á dùn. Ìbẹ̀jú Lẹ́kì ni mo wà, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣẹ́rí àwọn kankan wà tó yẹ ká ṣe tá a bá tí ì ṣe, kò síbi tá à ń lọ o. Ìyẹn àkọ́kọ́. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì, aláfẹ́ gba Yorùbá Nation. Ṣé rí àwọn tí wọ́n sọ pé kí a lọ reclaim, kí a lọ occupy, kí a lọ ṣe gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ ṣáà nation, reclamation, occupation, gbogbo ẹ̀, àwọn náà wọ́n ní mission, wọ́n dẹ̀ ní èrò tó dára, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé gbà ni kò dára. Ẹ má torí èyí, ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni. Ṣẹ́rí nílé ayé yìí bá a ṣe wà yìí, Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú agbára ọ̀tọ̀ọ̀tọ̀ àti ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ wò, mo fẹ́ fi kinní kan ṣàpẹẹrẹ tí a mú jáde nínú Bíbélì. Olórin kan, bàbá wa Ebenezer Obey, wọ́n tún fi kọrin. Wọ́n ní afúrúgbìn kan nígbà tó ń jáde lọ láti lọ fúrúgbìn. Ṣẹ́rí nínú irúgbìn tó kó dání, àwọn díẹ̀ kan bọ́ sórí àpáta, àwọn yẹn ò lè hù rárá. Àwọn díẹ̀ kan bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n fi ṣe oúnjẹ jẹ. Díẹ̀ kan bọ́ sínú ẹ̀gún, ẹ̀gún dàgbà, ẹ̀gún fún wọn pa. Ó di mẹ́ta. Ìkẹrin, wọ́n ní àwọn kan bọ́ sí inú ilẹ̀ rere, wọ́n so ogógún, wọ́n sọ gbọ̀ngbọ̀n, ogójì ogójì, àádọ́ta, ọ̀rọ̀ọ̀rún, ìgbà igba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe rí ọ̀rọ̀ yìí, ohun gangan ni mo fẹ́ fi analyse ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣe rí àwa tí à ń jà fún Yorùbá Nation, á dàbí ọ̀rọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí. Ṣe rí àwa kan tí a bọ́ tàtà ní, ah, Yorùbá Nation ni, no going back, Yorùbá Nation ni. Ṣe rí ibi tá a bá ti sọ sí pé ah, a sọ pé ẹjẹ́ àṣebá, ẹjẹ́ àṣebá, ibi tá a bá sọ sí ló tọ́ sí. Àwọn yẹn ní irúgbìn tó bọ́ sórí àpáta tí wọn ò lè hù nítorí pé wọn ò rí omi, inú ọ̀gbẹlẹ̀ ní orí àpáta yẹn, wọ́n máa kú ni. Àwọn yẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí ìpele kejì ni àwọn tí wọ́n bọ́ sí ẹ̀bá ọ̀nà tí ẹyẹ ojú ọ̀run tó fi ṣóúnjẹ jẹ. Àwọn yẹn náà máa sọ pé, ah, Yorùbá Nation ẹ̀ máa ṣe ni. Àwọn náà ta bíọ́bíọ́ síwájú sí i, wọ́n á ní à ó yá o, ẹja lọ rally o, ẹja ṣe o. Wọ́n á bá wọn jáde rally jáde ló tọ́. Ṣùgbọ́n tó bá ti rí pé àwọn ọ̀tá wa tí wọ́n ń dojú kọ wá nínú Yorùbá Nation, wọ́n yìnbọn pòpòpò, tó bá ti sá lọ báyìí, wọn ò padà wá mọ́. Àwọn yẹn ni ẹyẹ ojú ọ̀run náà fi ṣoúnjẹ jẹ. Ìkejì nìyẹn. Ṣé wá rí ìpele kẹta? Àwọn yẹn ni àwọn tó bẹ́gùn dàgbà, ṣùgbọ́n ẹ̀gún dàgbà, ẹ̀gún fún wọn pa. Àwọn yẹn ni àjọ ń ṣe Yorùbá Nation tí wọ́n gbé rù tó gbé sórí, ṣùgbọ́n nígbà tó di àyè kan, politician fi owó tàn wọ́n jẹ, wọ́n sì bá politician lọ. Àwọn yẹn gangan ní ẹ̀gún fún pa, nítorí pé àwọn politician tí wọ́n padà tẹ̀lé yẹn ní ẹ̀gún tó fún wọn pa, wọ́n sì bá lọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn tí wọ́n bọ́ sí ilẹ̀ rere tó jẹ́ ìkẹrin, tó ń so ogún, tó ń so ọgbọ̀ngbọ̀n, ogójì, àádọ́ta, àwọn ní èmi àti ẹ̀yin tá a jẹ́ ọmọ Yorùbá yìí. Bá a dẹ̀ ṣe jẹ́ pé àwa tá a bọ́ sílẹ̀ rere, tá a sogún, tá a sọgbọ̀n, àtújura wa lọ. Àwọn kan wà, wọ́n á ṣe níwọ̀nba ibi tágbára wọn mọ nìyí. Ẹlòmíì ọ̀rọ̀ ló máa sọ lórí Yorùbá Nation, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa tà. Àwọn kan wà, ọlọ́dẹ ni wọ́n, àwọn máa máa wọnú igbó láti máa lé àwọn ọ̀tá wa jìnnà. Iṣẹ́ tá a gbé rán àwọn yẹn nìyẹn. Àwọn kan wà, ìran àti bá a ṣe máa rìn lọ́lọ́run máa fi rán àwọn. So tí ẹ wá rí gbogbo ìpele yìí ló wà, ṣùgbọ́n ṣe rí gbogbo ìpele yẹn, Ni à ń tọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá ti ń tẹ̀lé Yorùbá Nation, tí wọ́n bá ti rí pé àwọn ọ̀rọ̀ wọ́n mú mọ́, kán máa bú èbú lókù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni. Ṣẹ́rí gbogbo wa pátápátá ní Yorùbá, ṣùgbọ́n àwa kan a máa gbé dání ju àwa kan lọ.
Ẹ ṣé bàbá.
Àwa kan máa ṣiṣẹ́ ju àwa kan lọ.
Bàbá, ibi táwa bá dé pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí sà, ẹ ọ̀nà wo lẹ rò pé a lè gbé gbà tó fi máa di pé àwọn tẹ́ ló yẹ kó wà ní state by state, tẹ́ pè wọ́n ní intermediary within the masses, the laity people and the government, wípé wọ́n lè dìjọ máa sọ̀rọ̀ pọ̀, kò ní sí pé wọ́n ń wọlé máa kó àwọn èèyàn, máa lé àwọn èèyàn mú kiri? Ọ̀nà wo la lè gbé gbà tírú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a fi máa lè rí wọn gbé, tó fi máa lè gbé, tó máa fi lè dúró? Kì í ṣe pé ká dúró sínú WhatsApp group àbí Facebook group là ń sọ o, tó máa wà Physical.
Ká máa pariwo lórí social media. Bẹ́ẹ̀.
Ọ̀nà wo lẹ̀yin rò pa lè gbé gbà kó tó di pé bàbá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀?
Ọ̀nà tí a lè gbé gbà, ó simple, ṣùgbọ́n a nílò láti gbé ìgbésẹ̀ ni.
Yes sir. Okay sir.
Ṣẹ́rí àwọn olórí wa, kí n bẹ̀rẹ̀ látòrí bàbá wa.
Ẹ fẹ́ dárúkọ?
Bẹ́ẹ̀ ni.
Ah, okay.
Máa dárúkọ torí pé òtítọ́ ọ̀rọ̀ là ń sọ, mi ò bú wọn. Bàbá wa ni wọ́n. Ṣẹ́rí àwọn bàbá wa, Professor Banji Akíntóyè, àwọn bàbá wa Chief Dr. Sunday Igboho, àti ìyá wa Onítìrí, àti gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì, kí wọ́n kórí jọ.
Bàbá kan kọ mí lóminú sà. Daddy, níbi tẹ́ sọ̀rọ̀ dé yìí sà, wọ́n pe bàbá kan ní Chief Imam Yorùbá land.
Èmi gan máa ń sọ̀rọ̀.
Bàbá yẹn máa ń dá movement yẹn lọ, èrò dẹ̀ máa lọ bí a ò mọ nǹkan tó ṣẹlẹ̀, bàbá dákẹ́. Ẹ̀wọ̀n kí mo ti ń tẹnu mọ́ ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo tún ní bàbá tí wọ́n wọṣọ máa ń wọ̀ kọ́ ti dọ̀gá máa ń wọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí bàbá yẹn.
Àwọn náà máa ń wo program, wọ́n lè wà kọ́ máa wò wá bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí nǹkan tó dá bàbá yẹn lọ́wọ́ kọ́?
Yes sir.
Èmi mọ̀, mi ò bá wọn sọ̀rọ̀ rí o. Ṣùgbọ́n ṣẹ́rí, inú dídùn ni máa ń mú orí yá. Ṣẹ́rí ohun téèyàn bá ń ṣe tó bá ń rí èsì, Bẹ́ẹ̀ ni, á tẹ̀síwájú.
Encouragement.
Ṣẹ́rí Yorùbá Nation tí ó bá sí pé àwọn kan wò pé a lọ́nà mi, ọ̀pọ̀lọpọ̀ á ti padà.
Kábíyèsí.
Nítorí pé bí kinní ṣe ń rí yìí, kódà á ti dára wa sí méjì, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà pòwe, wọ́n ní ikán ó parapọ̀, ikán mọ́lé, èèrùn parapọ̀, wọ́n mọ àgìyàn. Ṣùgbọ́n níbi tí àwa tá a bá ti kóra wa jọ pọ̀, wọ́n ní tọ́ka bá síwájú tí ṣèbé tẹ̀lé, tèrè ń wọ́bọ̀ lẹ́yìn tó jò látẹ̀lé, kò sẹ́ni tó máa fẹ́ dúró dejò. Ṣùgbọ́n gbogbo wa àti pínra wa yẹlẹyẹlẹ. Ẹ wá tún mọ pabambarì, bàbá wa kò tiẹ̀ rí.
Yes sir.
Ṣe rí àwọn campaigner wa, tí wọ́n bá ti sọ̀rọ̀ lọ o, tó sọ̀rọ̀ bọ̀, tó sọ̀rọ̀ lọ, tó bá ti di pé gbogbo ẹ̀ tutù díẹ̀, wọn ò rí nǹkan kan sọ mọ́, wọ́n á wá padà kúrò lórí Yorùbá Nation campaigner, wọ́n á wá yíra wọn sí blog, wọ́n á wá máa bú lágbájá, wọ́n á máa bú tàmẹ̀dù. Ah, àṣírí ti tú o, ẹ̀gbọ́n tí lágbájá sọ. Ṣe rí àwa tá a wà lórí Yorùbá Nation, àwọn kan wà nínú wa, owó ni wọ́n wá wá. Àwọn kan wà, wọ́n ń fẹ́ bí Yorùbá ṣe máa dára, wọ́n Yorùbá Nation náà dúró tì bọ́, wọn mọ̀nà tó máa gbégbà. Àwọn kan dẹ̀ wà, ọ̀rọ̀ làwọn kan lè sọ, kán bú Táyé, kán bú Kẹ́hìndé, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́rẹ́ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kóra wa jọ pọ̀. Tá a bá kóra wa jọ pọ̀, ká dẹyọ kan, kò síbi tá à ń lọ o.
That means Ẹ ṣé bàbá.
Kò síbi tá à ń lọ o. Ká kóra wa jọ pọ̀ sójú kan.
That means ohun tẹ́ ń sọ ni wípé ká wá ọ̀nà
Mi ò tí ì parí ọ̀rọ̀ mi, ẹ má bínú. Ṣẹ́rẹ́ àwọn bàbá wa yẹn, kí wọ́n pe ìpàdé ìdàkọ́ńkọ́, kì í ṣe ìpàdé gbogbogbò.
Yes sir.
Àwọn olórí yẹn kan pera wọn ṣàkóṣàkó, kan wá ṣètò bí wọ́n máa ṣe kọ́ ọ́fíìsì kan, bí wọ́n ti lẹ̀ mọ́ bíríkì kan, ń gbé búlọ́ọ̀kù kan, ṣe gbogbo ẹ̀, bọ́n ṣe máa create ọ́fíìsì kan tó jẹ́ pé àwọn èèyàn kan máa wà níbẹ̀, àwọn ló máa dúró coordinator. Ẹ wọ̀, ẹ má jẹ́ kí n tàn yín, bàbá Sunday Igboho ó ti gbìyànjú o. Òun nìkan ò lè dá, kò dẹ̀ lè dá ṣe, torí pé Igi kan kì í dágbó ṣe, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ̀mọ́ ẹnìkan ìjáwádé.
Mélòó ló fẹ́ jà?
Tí bàbá Sunday Igboho ṣe wà ń bẹ̀ yẹn, kí wọ́n create àwọn avenue kan, àwọn group kan tó yẹ pé àwọn náà máa máa ṣe àbójútó, tí wọ́n kàn máa máa gbàṣẹ látòkè. Wọ́n á máa gbàṣẹ lọ́wọ́ bàbá wa Sunday Igboho, wọ́n á máa gbàṣẹ lọ́wọ́ bàbá wa Gani Adams. Àwọn tó gbé Yorùbá ró nìyẹn o, àti àwọn bàbá Banji Akíntóyè. Tí wọ́n bá ti wá ń gbàṣẹ yẹn, àwọn náà máa máa coordinate ní state by state, nítorí pé ṣe rí nǹkan tó ń bọ̀ nísìnyí tí Fúlàní fẹ́ bá wa jagun ẹ̀. Ẹ wo àwa Yorùbá àti ìṣetán o.
Bàbá, wọn ní kì í ṣe Wọ́n ní kì í ṣe ogun Fúlàní nìkan mọ́ báyìí o.
Ṣé ìbọn la ní ni? Kì í ṣogun Fúlàní nìkan mọ́.
Wọ́n ní ogun ó tún ti fẹ́ dogun Yíbò.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò dẹ̀ believe, torí pé a ò fẹ́ Yíbò tó bá ṣe, a ò fẹ́ Fúlàní tó bá ṣe fẹ́ Yíbò. Àwọn Yíbò wọ̀ wá lára kọjá kó wá jẹ́ páwọn lọ́tún fẹ́ bá wa jà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Ẹ wo bàbá, ṣẹ́rẹ́ àwọn Ìgbò, àwọn ò dojúkọ wá pẹ̀lú ìbọn, wọn ò dẹ̀ yọ dágà tiwa, wọn ò dẹ̀ jí wa gbé bí tàwọn Fúlàní.
Kábíyèsí.
Ṣẹ́rí oríṣiríṣi ọ̀nà là ń gbà kóni lẹ́rú tàbí tí a ń gbà wọnú ẹni, oríṣiríṣi ọ̀nà ni.
Ọpọlọ ló fi wọ̀ lé sí wa lára.
Ṣẹ́rí pé àwọn òyìnbó, àwọn Britain tó ń colonize wa, ọ̀nà táwọn gbà kó wa lẹ́rú ọ̀tọ̀ ni. Nísìnyí àwọn máa wò wípé àṣì lóko ẹrú wa wà lómìnira wa, ẹrú ọpọlọ ni wọ́n kó wa. Gbogbo àwọn ọmọ wa ti jápa tán sì tán sá lọ. Nígbà tí wọ́n bá sá lọ, tí mi bá sá lọ, ta ló fẹ́ jà fúnlẹ̀ bàbá ẹ̀? Ṣẹ́rẹ́ àwọn Ìgbò, àwọn ní tiwọn, àwọn ń ralẹ̀, wọ́n ń kọ́ ọ́fíìsì ńláńlá, wọ́n ń kọ́ iléeṣẹ́, òun náà fi dọ́gbọ́n ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́.
Ọ̀pọ̀lọ́ níbi tó tutù bẹ́ sí.
Ló bá sí ilẹ̀ tí wọ́n dẹ̀ nílùú wọn ẹ̀ Wọn ní
Ẹ jọ̀ọ́, mo fi wá àtọwọ́ mo fi di yín lẹ́nu, ẹ fi máa pa àsọ̀rọ̀ yín o, bọ̀ mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yíbò yẹn tẹ́ ẹ sọ yẹn. Ṣe rí ní ọmọdé tèmi, bí bá ṣe gbé kalẹ̀, ẹjọ́ má bínú tó ọlọ́ọ̀ bá mi gbà bẹ́ẹ̀ o.
Ah, kò sọmọdé kan bì kan, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀.
Ǹjẹ́ ọdún náà gbogbo ara ní òpin ní ẹ̀ta ètò sópin náà wa, but èmi ò fi tara gbà pé Ìgbò fẹ́ kó wa lẹ́rú, pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Èmi tí mo lè gbà lápá kan, nítorí mo lè gbà lápá kan in the sense that pé mi ì fẹ́ kí opinion tèmi yàtọ̀ sí to everybody, but lápá kejì náà mo ẹ̀ta tó sí opinion tèmi ni pé tá bá ní àwọn èèyàn wa ń sá lọ àbí wọ́n ń talẹ̀, ṣé Ìgbò ń fi tipá lẹ̀ lọ́wọ́ wa ni àbáwà là ń fi tinúfẹ́ dọ̀là fi ń tà ìyẹn wà.
Ẹ ṣí káwọ́ sà.
Ẹlẹ́ẹ̀kejì, tẹ bá wo nínú ìran Yorùbá, afẹ́ ayé wà náà rọ wa, ẹlòmíì ò kọ̀ láti pé kó lè bọ́ síwájú eléré kó ta property n tó máa dẹ̀ nọ́tọ́lẹ̀ kan náà tó máa dijọ́ kejì tí tó máa tó ò ní sówó lọ́wọ́ ẹ̀ mọ́. So àrùn yẹn wà lára wa. Ṣé wàá mọ ẹni tó wá jẹ́ pàbámbarì, tó jẹ́ àwọn tó jẹ́ problem gangan, òun làwọn olórí ta nílẹ̀ Yorùbá. Kò ṣèjọba nìkan, àwọn olórí wa generally, traditional rulers, gbogbo wọn. Kí ni mo fẹ́ sọ ni pé láyé àtijọ́, àwọn baba ńlá wa, kò yẹ pé wọn gbogbo pé àwọn lè talẹ̀. Ṣé àwọn náà wà òkè ńgbà yẹn? Kò yẹ pé wọ́n wà òkè náà àwọn gan wà òkè ju àwọn baba ńlá wa ńgbà yẹn, but àwọn baba ńlá wa lè fúnyàn ní nǹkan ni. Sọ pé ní ẹ bá fúnyàn, ó yàtọ̀ sí epo tà á. Tó bá tà á, wàá tọwọ́ bọ̀wé for life ni, àfi tó gun bá ṣẹlẹ̀ tẹ́ bá pa ẹni yẹn lókun. Bọ̀n tẹ́ ẹ bá fúnyàn, mo lè ní mi ò fún ẹ mọ́, tó bá di èèyàn ọdún 5, ọdún 10, àbí táwọn ọmọ àwọn bá dìde ní pé ó dà, ẹ mú agreement tẹ̀sí wá níbi tó ti fún yín. Òfin hàn tèmi ni o, gẹ́gẹ́ bí ọmọdé mi ni o, but àwọn babaláwa máa ń tulẹ̀ fún yàn ni, wọ́n ń talẹ̀.
Bọ́n ṣe ń ṣe nílùú ọba nìyẹn. Àwọn ìtalẹ̀, wọ́n máa ń háyà, wọ́n máa ń rent ẹ̀ fún wọn ni, torí pé wọn ò kì í ṣọmọ nílùú. À ń gbọ́rọ̀ yín. Ó dà pé kí ni wọ́n ti
Láṣọ wọn kì í wà òkè náà. So nígbà àwọn tí mo ti tó ń talẹ̀, tó ń talẹ̀, tó ń talẹ̀, èyí tó ń wà òkè ni wọn ò
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share program yìí kí wọ́n má bàa flag brother wa tó ń sọ̀rọ̀.
Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, ó kí ní ẹ̀kan break ni.
Ok.
À ń gbọ́ yín.
So ìran tó bá ń ta ẹ̀ ń talẹ̀, ń talẹ̀, ń talẹ̀, ń talẹ̀, èyí tó ń wà, èyí tó ń fi bẹ́ẹ̀ wà òkè lára wọn ò pọ̀. So nítorí kílẹ̀ ló fà ni pé mo gbọ́ lẹ́nu bàbá àwọn bàbá kan, àwọn àgbàlagbà nínú àwọn ọ̀jọ̀gbọ́n kan lọ́jọ́ mẹ́ta pé ilẹ̀ táwọn ń tà yìí, ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ gbogbo àgbáyé. Torí kí ni? Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní nǹkan fi tẹ̀dó. Kí ló bí ìkọ̀kọ̀ ló ṣáà bí? Ok, ilẹ̀ táwọn tún wá ń sọ yìí náà, àwọn gbogbo alamọ̀ pé àwọn baba ńlá wa jagun, tẹ́ pé ìran tó fẹ́ jagun tó wọn láyé mi ìròbó fẹ́ pọ̀, kèbí kò sí ó wà. So
ogun ọ̀dẹ̀ kó wa rí.
Ẹ̀jẹ̀. So wọ́n dẹ̀ fi gbogbo ẹ̀mí wọn, gbogbo ohun tó ní wọ́n fi protect ilẹ̀ ọ̀hún. Ilẹ̀ ọ̀hún làwọn wá ń tà bí ìgbà tẹ́ pé àtẹ́ ṣé ègún kọ́ ni? Àwọn kò fún àwọn ìta fi ń fọ ègún sí ara pọ̀. So ṣé wá rí Ìgbò, mo wá fẹ́ pàṣẹ ọ̀rọ̀ Ìgbò. Ṣé rí Ìgbò, wọ́n ń talẹ̀ ẹ̀bẹ̀ pé wọ́n ekíní. Ṣé rí ẹni tí àwa la fún ọ láyè o, tàbá lè sọ pé ó tó gẹ́ alùbàtà kan ń dárin, ó tó náà ni o. Mo ètò èlé mi ṣe gbà pé ríbò kan ò lè lé wa kó lórí ilẹ̀ wa.
Bọ́ọ̀ká tó lè sọ pé ó tó, ó dìgbà tá a bá gbalẹ̀ wa, tá a kúrò lábẹ́ àwọn ìjọba yìí.
Bàbá, ṣe rí gbogbo ara mọ̀ pé gbogbo ara mọ̀ solution pé Yorùbá nation ní solution, fine. Báà láyé fẹ́ débẹ̀, ibi àwọn tá a gbọ́kànlé tó jẹ́ àwọn olórí, èmi ò lè yé má sọ nígbà tí wọ́n mọ̀ kó wá sí pé wọ́n tì wá sí express, wọ́n pa lẹ́yìn wa ni. Wọ́n mọ̀ tó ń ṣe from day one. Àwa làwọn ò mọ̀ tá à ń ṣe, àwa tá a padà mọ̀ tá à ń ṣe, àwa la
Kì í ṣe pàmò tá à ń ṣe, wọ́n ká wa lọ́wọ́ kò ní.
Ẹ bàbá, rárá, ṣe rí.